Ó tún ti ṣẹlẹ̀ o. Àwọn Fúlàní darandaran ya wọ̀lú Ondo. Wọ́n ya wọ̀lú kan nípínlẹ̀ Ondo, wọ́n pa èèyàn kan, wọ́n sá, wọ́n sá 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 títí tẹ̀mí yìí bọ́ lẹ́nu ẹ̀. Èèyàn mẹ́jọ ó fara pa yánnayànna. Kódà ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ, àwọn dúkìá àwọn aráàlú yìí, kódà ó ní wọ́n kó lọ o, wọ́n kó wọn lọ lóní tefétefé. Àwọn aráàlú wa ń pariwo wípé, "Hey, Gómìnà Akérèdọ́lù, tètè wàá gbà wá o, má jẹ́ káwọn Fúlàní ó pa wá tán kó o tó dá sọ́rọ̀ wa." Bó o ló ti jẹ́, ìlú wo ló ti ṣẹlẹ̀, bó o làwọn Fúlàní darandaran yìí, bó o ní wọ́n ṣe kọlù wọ́n lọ́gànjọ́ òru? Ẹ̀yin èèyàn wa, ẹ tún wá gbọ́ tuntun o, ó lágbára o nípínlẹ̀ Ondo bó ṣe ń lọ. Ẹ wo ìròyìn kan èyí tó tẹ̀ wá lọ́wọ́, òun la tún ti gbọ́ o wípé àwọn Fúlàní darandaran ṣọṣẹ́ o nílùú kan nípínlẹ̀ Ondo. Hey, kódà òru gànjọ́ ni wọ́n ní wọ́n ya wọlé, wọ́n pa alàgbà kan tó jẹ́ ọmọ 50 ọdún. Bákan náà lèèyàn mẹ́jọ míín farapa yánnayànna. Kí ló ṣẹlẹ̀ gangan? Abúlé ebo, ìlú wo làwọn Fúlàní ya wọ̀? Kí làwọn aráàlú ń sọ? Ariwo wo ni wọ́n ń pa lórí Akérèdọ́lù? Ẹ̀yin èèyàn wa, ẹ tún wá gbọ́ tuntun o. Ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ yìí ló tún ló gba omijé lójú àwọn èèyàn o, nígbà tá a gbọ́ wípé àwọn Fúlàní darandaran kan tí wọ́n dì hámọ́ra ogun náà ni wọ́n ya wọ̀lú kan o tí wọ́n pè ní Àgọ́ Òyìnbó Community àti Alá Forest Reserve ní agbègbè ìyẹn ní Àkúrẹ́ North Local Government nípínlẹ̀ Ondo. Òun láti gbọ́ wípé àwọn Fúlàní darandaran yìí, wọ́n ní wọ́n ya wọlé pẹ̀lú ìbọn lóríṣiríṣi, àìmọye àwọn àdá. Wọ́n ní wọ́n dì hámọ́ra ogun ni wọ́n fi wá bá wọn lóru gànjọ́ o. Wọ́n ní bí wọ́n ṣe ya wọnú ìlú, wọ́n ní arákùnrin kan, alàgbà kan tí wọ́n porúkọ ẹ̀ ní Ọláolúwa Ọlọ́runfẹ́mi tó jẹ́ ẹni 50 ọdún, òun ni wọ́n ní wọ́n mọ̀ sáńsàkúsà. Wọ́n ní bẹ́ẹ̀ bá rí bí wọ́n ṣe kún bàbá yìí ní kúkú kun, wọ́n ní àánú èèyàn ó ṣe yín. Wọ́n ní wọ́n sábà báyìí ní ìsàkúsà o. Bákan náà láwọn èèyàn mẹ́jọ míì tó farapa yánnayànna. Wọ́n ní àìmọye ọ̀pọ̀lọpọ̀ ilé ni wọ́n yà tí wọ́n kó oúnjẹ wọn, gbogbo nǹkan ní wọn ni wọ́n ní wọ́n kó sá lọ o. Kódà ẹni tó jẹ́ agbẹnusọ àwọn aráàlú tí wọ́n porúkọ ẹ̀ ní Samuel Olówólafẹ́, ó mọ̀ sọ̀rọ̀, ó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú Àkúrẹ́ o, tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ondo, ìyẹn lọ́jọ́ Ajé àná yìí tí í ṣe ọjọ́ 24 oṣù kẹrin lọ́dún 2023 yìí. Wọ́n ní agbẹnusọ yìí tẹ̀síwájú nú ọ̀rọ̀ ẹ̀, ó láwọn Fúlàní yìí, ó ní tẹ́ ẹ bá rí wọn bí wọ́n ṣe ya wọnú ìlú bí ìjì, ó ní wàá tún wá jẹ́ lóru gànjọ́. Ó ní bí wọ́n ṣe ya wọnú ìlú, wọ́n yìnbọn. Kódà ó ní alàgbà kan tí wọ́n porúkọ ẹ̀ ní Olúwa Ọláolúwa Ọlọ́runfẹ́mi tó jẹ́ ẹni 50 ọdún, ó lóun ni wọ́n kọ́kọ́ pa. Ó ní bákan náà, ìgbà tí wọ́n sábà báyìí tán ní ìsàkúsà, àwọn èèyàn mẹ́jọ míì wọ́n tún kọlù wọ́n tí wọ́n fara pa, tó wá di pé àwọn ènìyàn wá ń sá kíjokíjo lọ́gànjọ́ òru. Ó ní kí ló ṣẹlẹ̀ gangan? Ó nígbà táwọn Fúlàní darandaran yìí tí wọ́n ya wọnú ìlú pẹ̀lú ìhámọ́ra ogun, bí ìgbà tó jẹ́ pógun ti wọ̀lú ni o. Ó ní bí wọ́n ṣe ya wọnú ìlú, ó ní ohun tí wọ́n ń ṣe ni wípé gbogbo ohun táwọn sáà rí lérò ọkàn wọn ni wípé bí ìgbà tí wọ́n fẹ́ gbàlú má wọn lọ́wọ́ ni o. Ó ní wọ́n fẹ́ gba ilẹ̀ àwọn. Ẹni tó jẹ́ agbẹnusọ wọn, òun ló ń sọ fún gómìnà o wípé àwọn Fúlàní tó wá kọlù wá yìí, ilẹ̀ wa ni wọ́n fẹ́ gbà. Ó lẹ́lẹ́ẹ̀kejì rèé, ó ní nínú oṣù kẹta náà wọ́n wá kọlù àwọn tó jẹ́ pé àwọn èèyàn kan farapa, àìkàn tí ẹ̀ mọ́ iye àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti sá kúrò ńlùú, tó jẹ́ pé ẹ̀rù ń bà wọ́n láti padà wá sínú ìlú wípé àwọn Fúlàní yìí sì ń padà bọ̀. Ó ní ṣùgbọ́n wá jọni lójú ńgbà táwọn Fúlàní yìí tí wọ́n tún wá padà wá lọ́gànjọ́ òru, ó ní wọ́n bà ilé jẹ́, wọ́n kó gbogbo oríṣiríṣi oúnjẹ, gbogbo nǹkan èrè oko àwọn ni wọ́n kó lọ. Wọ́n sá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n sá wọn ládàá. Èèyàn mẹ́jọ ló farapa yánnayànna tó jẹ́ pé wọ́n ń bẹ nílé ìwòsàn báyìí tí wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́. Ẹni tó wá jẹ́ agbẹnusọ Olówólafẹ́, ó ní gómìnà Akérèdọ́lù, gómìnà yìí tí ń ṣẹlẹ̀ yìí ó ti kọjá ń tà kàn gbọ́dọ̀ dákẹ́ ká máa wo. Ó ní ẹ̀yẹn wò ó, Àgọ́ Òyìnbó àti Alá Forest, ó níbẹ̀ ni wọ́n ya wọ. Ó ní ẹ wá wò ó lóru gànjọ́, wọ́n kàn déédéé ya wọ bẹ̀, wọ́n wípé wọ́n ń sá àwọn èèyàn ní ìsàkúsà, wọ́n fojú àwọn èèyàn, wọ́n fi rí mọ̀ bo wípé àwọn ẹni tó nílé wọ́n bẹ̀rẹ̀ sí ní sá wọnú igbó lọ, wọn ò lè dúró mọ́, wípé látàrí pé kíni, wípé wọ́n fẹ́ gbalẹ̀ àwọn ni. Ó ní gbogbo ń tà ń rí, ó nílẹ̀ ni wọ́n fẹ́ gbà.
Pé kí gómìnà tètè dìde, kí gómìnà má wòran mọ́ kó tó di pé ọ̀rọ̀ yìí yóò bọ́ sórí. Kódà ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ondo, ìyẹn arábìnrin Ọdúnlámì Omisanya, òun náà mọ̀ sọ̀rọ̀. Ó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ó ní tòótọ́ ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pé àwọn Fúlàní ya wọnú ìlú bí ìjì, wọ́n sá ọkùnrin kan títí, wọ́n sá ládàá títí tẹ́mi ẹ̀ fi bọ́, ìyẹn alàgbà tí wọ́n porúkọ ẹ̀ ní Ọlọ́runfẹ́mi, ẹni 50 ọdún. Ó lóòótọ́ ni, ó ní wọ́n sá. Kódà ó ní wọ́n gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀, wọ́n kó oúnjẹ àwọn èèyàn káàkiri nínú ìlú. Àwọn aráàlú wa pariwo, wọ́n ní kó tó di pé gbogbo ẹ̀ ó wà di sùn atayanyan, gómìnà ẹ̀ tètè dá sí i, gómìnà ẹ̀ tètè sọ̀rọ̀, eléyìí tí ń kọjá àfaradà o. Ẹlẹ́ẹ̀kejì rèé láàrin bí oṣù 2 táwọn Fúlàní yìí tí wọ́n ya bí ìjì wọnú ìlú, kí ló dé? Ṣé báwa la nílẹ̀ wa? Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn tí wọ́n ń sọ wípé ṣé ẹ rò pé àwọn tí wọ́n ń pariwo látijọ́ yìí wípé kí gbogbo ọmọ Yorùbá ó dìde, kí wọ́n tètè gbára wọn, ṣé ẹ rò pé wọn ò mọ tí wọ́n ń ṣe ni? Ṣé èní àbánà làwọn Fúlàní yìí tí wọ́n ń káwọn èèyàn wa mọ́lé ni, tó jẹ́ pé ìjọba ò tí ì rí solution sí? Kódà àwọn èèyàn sọ̀rọ̀ débi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀, wípé èyí tó ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀ lọ́jọ́ Sunday lọ́sàn-án gan tí wọ́n káwọn èèyàn mọ́, tí wọ́n pa àwọn èèyàn, wípé mélòó ni wọ́n ti mú nínú àwọn èèyàn tí wọ́n ti fi jófin. Wọ́n ní àlọ́mọlárí àmọ̀rábọ̀, wípé àkókò ti tó táwọn èèyàn gbọ́dọ̀ dìde kán tètè gbára wọn kó tó di pé ọ̀rọ̀ ó bọ́ sórí. Ń táwọn èèyàn ń sọ nìyẹn o. Àwọn aráàlú kan tiẹ̀ ń para, wọ́n para gidi ní o. Ẹni tó kàn tiẹ̀ jẹ́ agbẹnusọ àwọn aráàlú, alàgbà Olówó la fẹ́ pariwo, ó ní inú ewu làwọn wà o, inú ewu ńlá, kó ṣe wá jáwọn àtọ̀húnrìn wá ni wọ́n wà máa pa wọ́n nípakúpa. Gómìnà Akérèdọ́lù, tètè dìde. Ariwo tí àwọn aráàlú àgọ́ òyìnbó tí wọ́n fi sẹ́nu nìyẹn o. Ohun tí wọ́n fi sẹ́nu nìyẹn pé kí gómìnà kó dìde. Èmi ní kí n tún mú wá sẹ́yìn tí ìgbọ́ yín ni o, pé bẹ́ẹ̀ tún ṣẹlẹ̀ o nípínlẹ̀ Ondo. Àwọn Fúlàní darandaran wọ́n gbìnàyà, wọ́n sọsẹ́, wọ́n pè èèyàn kan, àwọn èèyàn farapa yánnayànna. Kódà ó kọjá bẹ́ẹ̀ nípínlẹ̀ Ondo. Ẹ wo, mo ní mú wá ni. Bẹ́ẹ̀ bá ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì wa, tẹ̀ ń wo ìkànnì wa fúngbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì wa. Bẹ́ẹ̀ bá ti subscribe tó, kíní kan ń bẹ níwájú ẹ̀ bí agogo, ẹ tẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ ẹ́, options tó pọ̀ ní ó gbé wá. Tó bá ti gbé wá, all bẹ̀ ní ẹ rọra gbọ́wọ́lé. Bẹ́ẹ̀ bá ti gbọ́wọ́lé all yẹn, gbogbo ètò tá à ń ṣe pátá ń lé iṣẹ́ wa lẹ́yìn náà lórí ọ̀fẹ́ tẹ́ mọ̀ gbádùn, tẹ́ mọ̀ bí gbogbo ẹ̀ ṣe ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáyé. Àwa ní rí ìmọ̀ jù báyìí lọ. Báwọn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, àjẹmọ́ gbọ́ lóòrèkóòrè bó ṣe ń lọ.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online TV.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.